Sí ìkànnì Biology ní èdè Yorùbá. Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Gabriel Ọpẹ́ifá. Ní òní, à ń ṣe ìtẹ̀síwájú lórí àgbéyẹ̀wò àkọ́rí. Àkórí ní tí a ti ń wò fún ọjọ́ mélòó kan tí a pè ní ìpínsí ìsọ̀rí àwọn ẹ̀dá. A ti yẹ oríṣiríṣi ìsọ̀rí wò láti ìjọba títí dé irú. Ní òní yìí, a fẹ́ wo àkórí ní abẹ́ àkórí tí a pè ní binomial nomenclature, ìyẹn ní ìlànà orúkọ méjì. A rí wípé tí wọ́n bá pèrè orúkọ wa, gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú lẹ́ẹ̀kan, mo ní orúkọ mi ni Gabriel Ọpẹ́ifá, orúkọ méjì. Ìlànà yìí ni à ń pè ní ìlànà orúkọ méjì. Bẹ́ẹ̀ náà ló ṣe wà lọ́dọ̀ àwọn ẹranko. Ẹ̀kọ́ nípa sísọni lórúkọ òun ni à ń pè ní systematics ní ìmọ̀ ìjìnlẹ̀ ẹranko àti ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì. Ìlànà orúkọ méjì yìí, èyí ni ìlànà bí a ti ń fi orúkọ méjì mọ ẹ̀dá. Ìlànà bí a ti ń mọ forúkọ méjì mọ ẹ̀dá. Nínú ìlànà ìsọnilórúkọ ní tí a ti wò tẹ́lẹ̀ yẹn, ní ìbẹ̀rẹ̀ a ti ní genus ẹbí, tí a dẹ̀ ní species irú. So nígbà tí a bá ń ṣàlàyé ìsọnilórúkọ yìí, orúkọ wa á gbé ẹbí, orúkọ ẹbí jáde, á dẹ̀ gbé orúkọ irú ẹ̀yà tí a jẹ́, á gbé yẹn náà jáde. Ìyẹn ni pé a dárúkọ genus tí a wà tàbí tí ohun ẹ̀dá alààyè yẹn wà àti irú ní tí ẹ̀dá alààyè yẹn tí ó wà. Méjèèjì yẹn ṣe pàtàkì. A gbọ́dọ̀ kọ orúkọ náà ní ítálíkì tàbí kí a falà sí abẹ́ rẹ̀. Bí àpẹẹrẹ, tó bá jẹ́ wípé à ń tẹ̀ ni tàbí wípé ẹ̀rọ ayárabíàṣá ló fẹ́ gbé orúkọ náà jáde, ní ibẹ̀ a gbọ́dọ̀ lo àmì kíkọ tó jẹ́ ti ítálíkì láti fi gbé àwọn orúkọ sáyẹ́ǹsì yìí jáde. Ṣùgbọ́n tó bá jẹ́ pé èyí tí à ń kọ ta fẹ́ kọ sílẹ̀ ni, bóyá sínú ìwé ta fẹ́ fọwọ́ kọ, tó bá jẹ́ aláfọwọ́kọ sójú pátákó tàbí sínú ìwé ni, nígbà tí a bá kọ orúkọ náà tán, á wá fàlà sí orúkọ ẹbí tó ti jáde àti irú tí ó ti jáde. Bí àpẹẹrẹ ènìyàn tí a pè ní Homo sapiens, nígbà tá a bá kọ sílẹ̀ tán báyìí, á fàlà sí abẹ́ Homo, á fàlà sí abẹ́ sapiens. Ká má tún gbàgbé wípé ọ̀rọ̀ àkọ́kọ́ níbẹ̀, lẹ́tà àkọ́kọ́ ní abẹ́ genus yìí, ó gbọ́dọ̀ jẹ́ ti àmì ńlá, ìyẹn capital letter. Lẹ́tà kejì ní abẹ́ irú tó jẹ́ species yìí, ó gbọ́dọ̀ jẹ́ lẹ́tà kékeré. Ní ìgbà tí ti genus gbọ́dọ̀ jẹ́ lẹ́tà ńlá, ìkejì ó gbọ́dọ̀ jẹ́ lẹ́tà kékeré. Eléyìí ni a fi máa mọ àwọn tó jẹ́ pé wọ́n pegedé ní inú ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì nígbà tí wọ́n bá kọ nǹkan sílẹ̀. Ẹ má gbàgbé wípé a fi àlà sí, a fàlà sí abẹ́ genus, a fàlà sí abẹ́ species, ìyẹn ẹbí àti irú. A dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kó, a gbọ́dọ̀ rí wípé lẹ́tà àkọ́kọ́ ní abẹ́ ti ẹbí yìí ó jẹ́ lẹ́tà ńlá. Eléyìí, lẹ́tà ti abẹ́ irú yìí ó jẹ́ lẹ́tà kékeré. Tí a bá wo àpẹẹrẹ míì ti mángòrò tó jẹ́ Mangifera indica, a fàlà sí méjèèjì. Lẹ́tà àkọ́kọ́ níbẹ̀ ní abẹ́ genus yìí ó jẹ́ lẹ́tà ńlá, ìkejì níbẹ̀ lẹ́tà kékeré ni. Tá a bá wo erin náà, elephant, Loxodonta africana, lẹ́tà àkọ́kọ́ níbẹ̀ ó jẹ́ lẹ́tà ńlá, lẹ́tà èyí kejì tó jẹ́ ti irú jẹ́ lẹ́tà kékeré, a sì fàlà sí méjèèjì lábẹ́. Ẹ ṣé.